Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, láti lè kojú ìlọsókè owó àwọn ohun èlò ìkọ́lé àti láti lè mú kí ilé kíkọ́ kí ó rọrùn fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè ilé gbígbé àti ti àyíká, ìyẹn Ahmed Dangiwa, ti pe ìpàdé pẹ̀lú àwọn olùpèsè sìmẹ́ǹtì àti àwọn ohun ìkọ́lé mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Mínísítà náà sọ èyí láti ẹnu olùbádámọ̀ràn pàtàkì lórí ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Mark Shiz, ní àná Ọjọ́bọ̀, nígbà tí ó ń sọ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìkọ́lé bí wọ́n ti ń lọ sókè sí i tó sì ti ń kọjá agbára àwọn ènìyàn. Ó wá rọ àwọn ènìyàn láti fọkànbalẹ̀ wípé láìpẹ́ láì jìnnà ìṣòro náà yóò tó yanjú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ajàfún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ túmọ̀ sí Sunday Ìgbòho, ti wípé láti kojú ìdúkokò ẹ̀mí àti ìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìkíyèsára ó gbọ́dọ̀ wà ní ànító àti àníṣẹ́kù. Ìgbòho sọ èyí láti fi fèsì sí ọ̀rọ̀ Sultan ti Sokoto, ìyẹn Alhaji Muhammed Abubakar, lórí ọ̀rọ̀ tí ó sọ nípa bí ìdúkokò ẹ̀mí àti ìṣẹ́ ṣe búrẹ́kẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, tí ó sì ń sọ wípé ètò ọrọ̀ ajé, ìdúkokò ẹ̀mí, ọ̀wọ́n gógó orí oúnjẹ, àìsí iṣẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ ìṣòro èyí tó ń ṣẹlẹ̀ kì í ṣe ẹ̀bi ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tó sì rọ àwọn ènìyàn láti túbọ̀ mú sùúrù dáradára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fún olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò gbogbogbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nuhu Ribadu, gíwá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun àti olùdarí àgbà fún ilé ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè yìí bákan náà, ìyẹn Yusuf Bichi, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà ní gbogbo ìpínlẹ̀ láti máa fọwọ́ ṣìkún òfin mú gbogbo àwọn tí wọ́n gbé oúnjẹ pamọ́. Eléyìí wáyé lẹ́yìn tí ààrẹ ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà ní ìlú Àbújá láti lè jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó oúnjẹ èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, tí ààrẹ sì ṣe àfikún rẹ̀ wípé ètò láti máa pèsè oúnjẹ fúnra wa lórílẹ̀‐èdè yìí náà ni ìṣèjọba òun ń ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, òṣèré Adéyẹmọ Adébọ́lá Seilat ni ó ti ń gba àwọn ènìyàn ní ìmọ̀ràn wípé ní ìgbà mìíràn kì í ṣe ohun tí àwọn ènìyàn fẹ́ náà ni wọ́n nílò ní àkókò tí wọ́n fẹ́. Seilat ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi sọ èyí, tó sì rọ àwọn ènìyàn láti túbọ̀ máa ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, nítorí òun ló mọ ohun tí àwọn ènìyàn nílò ní àkókò tí wọ́n nílò rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ní èròǹgbà láti wá ìdájọ́ òdodo fún olórin tàkásùfé tó ṣe olóògbé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyẹn Ìléríolúwa Alọ́ba, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad, ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin, ìyẹn Owódùnní Ibrahim, tí àwọn kan tún mọ̀ sí Prime Boy, ni ó ti ń sọ̀rọ̀ wípé ẹ̀rọ tó ń ṣe àfihàn ohun tí ènìyàn bá ṣe, ìyẹn CCTV camera, ó wà ní ilé olóògbé náà, èyí tí àwọn agbófinró tí wọ́n lè wò láti mọ òkodoro ọ̀rọ̀ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ òṣèré Bímbọ́ Thomas ni ó ti ń kí àgbà olórin fújì, ìyẹn Alhaji Sulaimon Alao Malaika, kú ayẹyẹ ọjọ́ ìbí. Bímbọ́ Thomas ló lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi kí olórin náà, tó sì ṣe àpọ́nlé rẹ̀ gẹ́gẹ́ bí olóhùn òyìn. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wípé ọlá rẹ̀ yóò dára ju àná rẹ̀ lọ, tó tún tẹ̀síwájú wípé ohùn rẹ̀ ò ní kan létí àwọn ọmọ aráyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ náà ni wọ́n ń kí olórin náà tí wọ́n sì ń ṣe àdúrà fún un. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, lúmọ̀ọ́ká òṣèré Kẹ́hìndé Bánkọ́lé ni ó ti kí àwọn olólùfẹ́ rẹ̀ bí wọ́n ti wo eré ètò pé àkọlé rẹ̀ ní Àdìrẹ lórí ẹ̀rọ ayélujára, tó sì fi ayọ̀ rẹ̀ wọ̀n lórí àtìlẹ́yìn náà. Òṣèré náà ṣe ìlérí fún àwọn olólùfẹ́ rẹ̀ ní ilẹ̀ yìí àti lókè òkun láti túbọ̀ máa mú inú wọn dùn nípa gbígbé eré ìdárayá lọ́lọ́kan-ò-jọ̀kan jáde, tó sì ń kí gbogbo àwọn tí wọ́n kópa nínú eré náà fún iṣẹ́ ọpọlọ àti iṣẹ́ takuntakun. Kò ní jù báyìí lọ lórí ìròyìn lérèfé ti àkókò yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọ ògiri. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, a ó tún máa fayọ̀ pàdé. Ó dàbọ̀.